Láti lè mú ìbáṣepọ̀ tó dán mọ́rán múlẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ ètò ààbò àti àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Ìjẹ̀bú àti dídáàbòbò ẹ̀mí òun dúkìá àwọn ènìyàn, Aṣíwájú Onígbàgbọ́ ilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Chris Okunowo, ti gba ọ̀gá ọlọ́pàá ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, Ọ̀gbẹ́ni Wàsíù Yusuf, pẹ̀lú àwọn aṣáájú àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Ìjẹ̀bú lálejò. Akọ̀ròyìn wa Gbémilékè Ọ̀dẹ́bọ̀ bá wọn péjú pésẹ̀ síbi ètò náà tó wáyé ní ilé aṣíwájú náà ní Ìmẹ̀pẹ̀ nílùú Ìjẹ̀bú Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Ayọ̀mídé Ògúnkànbí.
Nígbà tí ó ń bá àwọn àlejò rẹ̀ sọ̀rọ̀, tí ọ̀pọ̀ nínú wọn jẹ́ ọmọ ẹgbẹ́ Kristẹni orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀ka Ìjẹ̀bú àti ọ̀gá ọlọ́pàá ti Ìjẹ̀bú-Òde ACP Wàsíù Yusuf tí wọ́n gbé wá sí agbègbè Ìjẹ̀bú-Òde láìpẹ́, Aṣíwájú Onígbàgbọ́ fún Akilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Chris Okunowo sọ pé àpéjọ yìí ní láti ṣe àpọ́nlé olórí ẹ̀ṣọ́ ààbò àti láti mú ìbáṣepọ̀ tó wà láàárín àwọn elétò ààbò àti àwọn olùgbé ilẹ̀ Ìjẹ̀bú le dandan sí i. Aṣíwájú Onígbàgbọ́ ṣe àfikún pé ẹ̀ṣọ́ elétò ààbò àti àwọn olùdarí ìgbàgbọ́ ní láti ṣe iṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan, pàápàá fún ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, tí ó sì rọ àwọn ará ilẹ̀ Ìjẹ̀bú láti wà ní ìṣọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbà á ládùúrà fún ilẹ̀ Ìjẹ̀bú.
Gbogbo peace ta ní níjẹ̀bú àwọn ni, so a fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n bá wa ṣe ètò tí kò sí wàhálà. Èkejì ni pé àwọn Christian community níjẹ̀bú, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá particularly pé iṣẹ́ ribiribi tó ń ṣe, ká dẹ̀ máa rántí wọn nínú àdúrà kí iṣẹ́ wọn náà kó bọ̀ tí máa gbèrú sí i.
Ọ̀gá ọlọ́pàá ti Ìjẹ̀bú-Òde ACP Wàsíù Yusuf gbé oríyìn fún àwọn ọmọ ẹgbẹ́ Kristẹni ti ẹ̀ka ilẹ̀ Ìjẹ̀bú tí Aṣíwájú léwájú wọn fún ìtẹ́wọ́gbà wọn. Ó tún wá béèrè fún àtìlẹ́yìn àwọn aráàlú fún ètò ààbò tó le dandan fún gbogbo ilẹ̀ Ìjẹ̀bú.
Kọ́ mọ retí ààbò tó nípọn ní agbára Olúwa. Ọlọ́run ní aláàbò, ṣùgbọ́n nípasẹ̀ tí Olúwa, a ò ní já wa nítàn mọ́, à ní já wọn kulẹ̀.
Lára àwọn àlùfáà nínú ọ̀rọ̀ ìyànjú wọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, wọ́n sì tún gbà wọ́n ní ìyànjú láti ṣe àfikún àmójútó ààbò láti lè gbé ogun ti ìwà ọ̀daràn nínú agbègbè.
Ohun tó tún dùn nínú jù ni pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní Ìjẹ̀bú land fún àwọn aṣíwájú tó ti kọjá. Ọlọ́run fún bàbá yìí lórí ọ̀fẹ́ láti lè pe area commander kan kí wọn, kan tọ́jú wọn, kan gbà wọn lálejò, torí pé àkókò wọn ó ti ń tura, àlàáfíà wà nílùú.
A sì dúpẹ́ fún ipa rere tí bàbá aṣíwájú ti ń kó láàrin wa, tí wọ́n sì tún máa tẹ̀síwájú láti máa kó.
Mo fi gbogbo ògo fún Ọlọ́run. Mo wá dúpẹ́ fún ìgbé ayé bàbá wa Chris Okunowo láti gbà wá lálejò lénìí, láti tọ́jú wa àti fún ẹ̀bùn ńláńlá ni èyí tí wọ́n gbé fún wa.
Lẹ́yìn náà wọ́n ṣe àkànṣe àdúrà fún ìdílé Aṣíwájú Onígbàgbọ́ Akilẹ̀ Ìjẹ̀bú, ọ̀gá ọlọ́pàá àti ilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ àti fún àṣeyọrí ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú tí wọ́n ń retí lọ́jọ́ iwájú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.